وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Tó lónìí ẹ fẹ́ fi àyè lẹ́fẹ̀ẹ́ tó bá fẹ́ béèrè kó béèrè, ṣùgbọ́n ṣáájú eléyìí, bí ẹbí gbogbo wa ti ṣe mà kó wá nínú Àdìsá nàbà Muhammad sallallahu alayhi wa sallam ìgbé afdalu siyam ba'da Ramadan siyam shahrillahi al-muharram, siyam tó lọ́lá jù lẹ́yìn tí Ramadan wọn náà ní siyam oṣù Ọlọ́run eléyìí tí ń jẹ́ al-Muharram. Al-Muharram náà la wà nù rẹ̀ yìí, eléyìí tó ṣe é pé ṣíṣe síyàmù nínú ẹ̀ ńlọ́lọ́ láti kejì lẹ́yìn tí Ramadan. Ìdílé jẹ́ pé àwọn olùmọ̀ sọ pé ààrí lákọọ́lẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kó máa ń ṣe síyàmù al-Muharram, tonti kó sọ ikú ní síyàmù tó lọ́lá jù lẹ́yìn tí Ramadan. Nítorí lákọọ́lẹ̀ náà nípa Ànábì sallallahu alayhi wa sallam kó máa ń ṣe síyàmù oṣù Sha'ban. Débi kéèyàn láwa Aisha radiyallahu anha ó ti fi hàn wá wọn nàbí a máa fẹ́ fi gbogbo Ṣàbán a máa fẹ́ fi ṣe ṣìyà. Ìdí nìyí tó fi jẹ́ pé a máa ń ṣera lójú kòkòrò lóṣù Ṣàbán bá dé, kéèyàn gbìyànjú láti kẹ́nu ró nínú rẹ̀. Ẹni tó bá sì lánìí àti ṣe báyẹn tẹnikọ́ jára mẹ́sì ṣe bẹ́ẹ̀, kọ́mẹ́sì fífalẹ̀ títí tó so fi dá sí méjì. Torí tó bá ti kùnà láti ṣe bẹ́ẹ̀, tó sì bá fi dá sí méjì, kò sáyè láti ṣe bẹ́ẹ̀ mọ́ fún ọ. Ṣùgbọ́n kí ló wá dé Ànábì sallallahu alaihi wasallam tó ní síyàmù oṣù al-Muharram òun ní ọlá tí ó ń lọ́lá rẹ̀ ńlọ́pọ̀wọ́lé ti Ramadan tá a wá rí lápọ̀ọ́lẹ̀ wọn ànábì ṣe. A sì mọ̀ pé àwọn ànábì Ọlọ́run wọ́n yìí pa àwọn èèyàn láṣẹ pẹ̀lú táwọn náà ní ṣe. Àwọn kọ́ ni pé wọ́n pa wá láṣẹ, wọ́n kàn sọ látọ̀ wà ń bẹ̀ fún wa ni. Ẹlẹ́kejì, àìgbá wa kò túmọ̀ sí pé kò wáyé, àìrí lákọọ́lẹ̀ kò túmọ̀ sí pé kò ṣẹlẹ̀. Nítorí pé mélòó iná ní nǹkan míì tá a rí gbọ́ tá a rí kà nínú ṣẹṣẹ Ànábì sallallahu alaihi wasallam, ìbáwò tá a bá rí náà láàrí. Bákan náà, Al-Imam An-Nawawi rahmatulahi alayhi wọ́n ní bóyá tó fà á òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àìrójú àti àìráyè tó wà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, pé bóyá ńlọ́fà tí wọ́n àfi gbàgbà wá pé ó fi ọjọ́ kan nínú oṣù al-Muharram ó fi ń ṣe siyam yàtọ̀ sí Ashura, yàtọ̀ sí Ashura. Wọn gba ìgbà wa kan wá wọn Ànábì sallallahu alaihi wasallam ó máa ń ṣe siyam kan nínú oṣù al-Muharram. Kọ́dà tá a sọ àyàn gẹ́gẹ́ bó ṣe wá ní ìgbà wa Abdullahi bin Abbas radiyallahu anhuma, ó ní wọ́n sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé Àṣúrà tẹ̀ ṣe wá lójú kòkòrò ká máa ṣe yìí, àwọn Yahud àwọn náà ń ṣe àwọn ọ̀tọ́ lọ tí ò ní fẹ́ jọ pé bóyá tí wọ́n la wò dáhùn fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ sì máa ń gbé nínú al-maqasid ash-shar'iyya, àfojúsùn ṣẹ̀ríà yìí òun náà nípa gbọ́dọ̀ yapa sí siratil maghdubi alayhim àti siratil dallin.
Nítorí pé ní ìgbà 17 lójúmọ́ là ń bẹ lọ́n pé ihdina as-siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Dandan ni a gbọ́dọ̀ yapa tí ojú ọ̀nà àwọn al-maghdubi alayhim àti ojú ọ̀nà àwọn ad-dallun. Anabi sallallahu alayhi wa sallam ó ní al-maghdubu alayhim al-yahud wad-dallun an-nasara. Al-maghdubu alayhim, àwọn tó lọ́n bínú sí àwọn náà làwọn yahud, àwọn ad-dallun, àwọn tó ṣìnà náà làwọn tani an-nasara. Àwọn olùmọ̀ asàlàyé kí ló dé tọ́lọ̀ fi bínú sáwọn eléyìí, ó sì sọ àwọn eléyìí dání tó ṣìnà. Wọ́n ní ṣe ló bínú sáwọn eléyìí nítorí pé khalafu ma alimu, wọ́n ń yapa sí tí wọ́n mọ̀, ní tí wọ́n mọ̀ wọ́n fi ṣiṣẹ́. Ìdí nu tọ́lọ̀ fi bínú sí wọn. Wa huqqa an yaghdaba Allahu alayhi, wọ́n lẹ́tọ̀ọ́ sí kọ́lọ̀ bínú sí wọn. Nítorí pé kí láǹfààní mà? Àǹfààní mà ní pé tó mà kó lónà nígbà tó bá ti wá mà tó ti pé wọ́n tó mà èyí tẹ̀lé ń tọ́ mà wọ́n kàn kójọ lásán náà ni. Kamathalil himari yahmilu asfara. Àpèjúwe rẹ̀ yọ wá dà gẹ́gẹ́ bíi ti kẹ́tẹ́kẹ́tẹ́ tó ti kó ru ẹrù tíra, ẹrù tíra tó rù òpè kọ́ mọ́ gọ̀. Síbẹ̀ yìí náà ti mọ̀ tó máa fẹ́ sàpèjúwe pé yẹn gọ̀ láyé, kí ni wọ́n máa fi hàn wé? O ti á gọ̀ bí kẹ́tẹ́kẹ́tẹ́ báyìí. Ha tó ń ti pé tẹ́ ẹ bá di ẹrù tíra táwọn èèyàn ń kà tí wọ́n fi ń jọ́ lọ́gbọ́n, tẹ́ ẹ bá di irú kẹ́tẹ́kẹ́tẹ́ agọ̀ náà ni ó sì máa jẹ. Nítorí ẹ̀ náà ló ti jẹ́ kí tẹ́yìn náà bá mọ̀ tẹ́gbẹ́ kan mà ló kọ́ pé mà lásán náà ni, gẹ́gẹ́ bí ìṣe ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn ń kẹ́kọ̀ọ́ ni, wọ́n kàn ń dájọ́ ni, wọ́n kàn ń kójọ ni, wọ́n fi ṣe wà, wọ́n fi ṣe wà mùsíbà. Tòṣe nù sáré lẹ ti fẹ́ lónìí. Ha tó ẹni tó mọ̀ tó ṣe pé ń ya pàṣẹ tó mọ̀, wọ́n sọ pé kọ́dà nínú àwọn mùsùlùmí wọ́n sọ pé fi kashabahun minal yahud, fi kashabahun minal yahud, á ọ̀fara ju àwọn Yahudi. Torí kíni? Torí pé ntọ́ ọmọ ńkọ́ èsì ṣe wà. Tọ́ba fẹ́ kó àwọn èèyàn sábẹ́ kàtígórì, ẹ̀yin mẹ́yìí àwọn mùsùlùmí lórí kó bẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ kíó mọ kíó mọ kíó sọ pé kíó tí wọ́n ké kò tẹ̀ lápá lára wọn. Kámẹ́sẹ̀ tí ìsọ̀tà ń jẹ́ kékúké gan ni kíó tí wọ́n ké, kíó tí èmú ni lọ síbi ká ṣe rere, kíó tí èlé ní jìnnà sáìdá, kíó tí òkè ká sin lọ́ọ̀lọ́ nìkan, kíó tí òkè ká jìnnà sẹ́bọ̀ sẹ́gbó nǹkan alára ẹlẹ́bọ ni, ẹni tí ń pè nǹkan mi lẹ́yìn Allah ni, ẹni tó ṣe pé gbogbo ìgbà gbogbo ìgbà ń gbèsè ayé rẹ̀ bí ẹbọ bí ẹbọ ló máa ń rìn nínú gbáyà rẹ̀ àti nínú sí rẹ̀. Kí aláǹfààní kí o yẹ̀yẹ́ tó lò kí o fi kashabahun minal yahud, àfarawé ọ̀farawé àwọn dání, ọ̀farajọ àwọn dání al-yahud. Ok, tí a máa wá rẹ́ nìkan tí ń fagbárí gbá dúkú tí fi ń sin lọ olódo, tẹ́ pé òdo náà ní fi ń sin lọ, yóò tún máa ha lórí òdo eléyìí. Aṣọ ìkẹfì kashabahun minan nasara, ìwọ́ farajọ àwọn nasara gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí. Eléyìí wà lórí àwọn tọ̀ríkọ̀, àwọn tí wọn òdo náà wọ́n fi máa sin lọ. Wọ́n àti ẹ̀ máa jókòó ní ìsìn tó lọ́n ṣe dékèrè, yóò máa lu orí láago, yóò máa forí lu aago, yóò máa sọ pé la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Wọ́n máa máa torí máa tó ń torí máa tó ń torí máa ọpọlọ ṣe sọ sẹ́lẹ̀. Ẹni pé kò ní pẹ́ kò ní jìnnà ọpọlọ sọ sẹ́lẹ̀. Ah, nǹkan láì mọ̀ kan. Àwọn ẹjọ́ tí wọ́n sọ̀rọ̀ lọ síbi tọ́rọ̀ lọ pé ah, ọpọlọ rẹ̀ sọ sẹ́lẹ̀ látàrí pé ó forí rẹ̀ lu aago. Wọ́n á ní kíní kan ẹ̀mí gbé. Wọ́n tún lè ní wáhàyí kan sọ̀kalẹ̀ látọ̀dọ̀ àṣepọ́nì. Wọ́n ní jádùkù ti mú. Àwọn kan máa kàkọ́lẹ̀ rubbish, wọ́n máa kàkọ́lẹ̀ nonsense. Gbogbo kátàkátà tí bá ń jáde lẹ́nu rẹ̀ wọ́n tún máa kàkọ́lẹ̀, wọ́n tún máa ti táwílì fún pé tuma rẹ̀ ní ìtumá rẹ̀ ní gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe sọ́ọ̀sì àwọn Séráfù àkèrèbù yẹn. Ẹ̀rí pa àwọn náà ní tó máa lùlù títí tó máa lùlù torí ìṣesí kan náà ẹ̀yin ní ìsìn ijó la ijó títí tọpọlọ fi lọ.
Eléyìí ló ń mérí títí tọpọlọ tó ṣe kíni tó fi lọ. Àwọn eléyìí náà mọ̀ á kó àwọn gba wáyé. Ó lè máa ní kàkà màmá làlà wàwà gbogbo ilé pẹ́ẹ́tẹ́ àná ìtumọ̀ rẹ̀ wọ́n wà mọ̀ fún tẹ̀sán wọn lẹ́nu kan bẹ́ẹ̀ bí olóyún o, ojú wọn ti tẹ̀sínú wọn ló máa bínú wọn máa bímọ lọ́sẹ̀ sí irọ́ lásán. Tó gbogbo eléyìí náà ni wọ́n máa kárọ́ fún. Torí ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn sọ̀rọ̀ ikọ̀ yẹn. Àtọ́ yẹ pé nísìnyí báyìí wọ́n ìsìn lọ ọmọ kankan nípa ẹ̀sìn, jahil murakkab, aláìmọ̀kan lásán lásán, ọ̀dà kankan mọ̀ tẹ̀síbáyìí náà Sàní. Mo rò pé ẹ̀yin ò rí wọn rí. Tẹ̀síbáyìí náà Sàní wọ́n tún máa dára sí lórí sírísì. Tẹ̀síbá mẹ́túta, tẹ̀síbá tó ti kó nǹkan ọgbàtìà lórí sírísì. Tó ó wàá ṣe díkìrì títí títí, ó lè pé kátó máa ṣe díkìrì kan ká sọ Allah kan kọ̀ bá mu, ká máa sọ la ilaha illallah kò tún bá mu. Wọ́n ní díkìrì àwọn àwàmù lẹ́lẹ́ yẹn. Ọ̀kan kó máa díkìrì khawas, wọ́n tún ní díkìrì kan díkìrì khawas al-khawas, àwọn ẹ̀sà nínú ẹ̀sìn, àwọn tá a lẹ́sà nínú ẹ̀sìn, àwọn làwọn tí wọ́n máa ṣe díkìrì tí wọ́n máa ṣe hùwà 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 hùwà. Ńgbà tí hùwà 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 tó bá pọ̀ yóò padà di bí ìgbà tó jáńgó. Tọ́lá náà wọ́n ń ṣe díkìrì rẹ̀, irọ́ lásán olódò. A òdòrà ìjókòó láfíríkà o, wọlá ìtọ́lá ọ̀rọ̀ ìjókòó bàjẹ́, wọ́n tún máa ṣagídí pẹ̀lú ẹ̀, yóò tún ṣetán láti bẹ́ ní bọ́dì jà lórí pé wọ́n sọ pé tó ń ṣe ọ̀dà tó ń gbá lọ́dọ̀ bàbá bàbá ń gbá lọ́dọ̀ bàbá bàbá àwọn ń gbọ́wọ́ rẹ ni. Ẹnìkan á sọ púpọ̀ dà, kìí sẹ́nìkan èèyàn púpọ̀ lọ sọ púpọ̀ dà, ọ̀ láǹfààní àti gbé èèyàn púpọ̀. Tẹ̀tẹ́lẹ̀ báyé wa, gbogbo ẹni tí máa ti sin náà pẹ̀lú òdo, wọ́n sọ pé fi kashabahun minan nasara. Torí ẹ̀ láti gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ pẹ̀ sí wa nọ́mbà túláàsì lélẹ̀ yẹn, kìí ṣe nọ́mbà fẹ́. O lè má mà nípa ọ̀nà tó fi máa ró jẹjẹ, o lè má mà nípa ọ̀nà tó fi máa ṣẹlẹ̀ ayé, gbàtọ́ gbọ́dọ̀ mà nípa bó ṣe ṣẹ̀sìn, because ibi táwa wà yìí a gbọ́dọ̀ sí náà, a ti gbọ́dọ̀ fòdó sí náà. Ẹ̀wọ̀n awo báwọn olódò ti pọ̀ tó under umbrella Islam tó wọn mọ kankan nípa ẹ̀sìn wọn, tó sì wá dá bẹ́ẹ̀, kọ́ máa dá bẹ́ẹ̀, ẹ̀yẹ ká wá mà nípa ẹ̀sìn wa. Tẹ́lẹ̀ báyìí wa, àti pé kálíbà wa yapa táwọn Yahud ìgbà táwọn sàhábà ta ànábì lólobó bẹ́ẹ̀, ànábì ní tọ́lọ̀ ń bá ní kí n sẹ̀mí dọdún tí ń bọ̀, la asumanna tààtẹ̀ mọ̀fọ́lọ́ǹbùrà máa tún ṣe sùyàmù jọ́kẹ̀sì. Àwọn sàhábà ní ọdún yẹn ọba ànábì láyé. Bẹ́ẹ̀ la ti sọ pé àkọọ́lẹ̀ tó dájú ọ̀nà ní pé kí ni Àṣúrà nìkan lànàbì lóṣù. Àkọọ́lẹ̀ tuntun adájú tó wá fi hàn pé ó tún bá súnà rẹ̀ mú ká ṣe kí ni Tásúà. Toró ní tí mo bá sẹ̀mí dìgbà náà, àìsẹ̀mí dìgbà náà kò túmọ̀ sí pófin yẹn ti parí. Tọ́ torí délé Àṣúrà àti Tásúà ọ̀nà ló ti dé yìí. Ó yẹ ká gbìyànjú láti jẹ́ ẹni tí ó kópa ń bẹ̀, nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ọlọ́lọ́ máa ń tara rẹ̀ pa ẹ̀ṣẹ̀ ọdún kan rẹ̀ fún un. Kódà kó ti kó àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké náà ní ó parí, kìí sọ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Orí ń bẹ́ẹ̀ orí ń bẹ́ẹ̀ tó fi bá bá amúyín náà kú ó sá ń dínkù lọ náà. Torí ẹ̀ ẹ jẹ́ ká di ṣòkòtò wa kó lè ká múra kó sá láti rí kó àwọn náà àjọ kan nínú ẹni tí yóò kópa nínú sùnyàmù yìí báyìí. Oríṣiríṣi nǹkan ni wọ́n lọ́mọ. Àwọn kan lè sọ pé sùyàmù àjẹyó bámúbámú níta máa ń ṣe sùyàmù yó, ẹ jẹ àjẹyó, ẹ sì ní jáyè kan ṣẹ́kù nù yín pàṣẹ ń bá ń sinú, kò sí lápọ̀lọ̀. Àwọn míì sì sọ pé sùyàmù yó, sùyàmù tó ẹgbẹ́ tó ń bá ń ṣe ni èèyàn ní láti pèsè oríṣiríṣi oúnjẹ ọlọ́kan ọ̀jọ̀kan tó dáa fún ìyàwó àtọmọ rẹ̀ ńjọ́ náà, kò sí lákọọ́lẹ̀. Ẹ̀hẹ́n, Ìsìláàmù fẹ́ kó ṣe dáadáa gbogbo gbà, èsì pé nítorí sùyàmù kan àbí kìnnì kan eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Akramakumullah, gẹ́gẹ́ bá a ti ṣe sọ náà nípa sitta Shawwal eléyìí dáná fi ṣe wá lójú kòkòrò ká máa mú wa lẹ́yìn Ramadan. Bẹ́ẹ̀ náà ní Ashura àti Tasu'a.
Ẹnikẹ́ni tó bá jẹ gbèsè kankan ní Ramadan, a gbọ́dọ̀ san gbèsè yẹn náà, nítorí pé ẹni tó jẹ gbèsè Ramadan kò sáàyè fún láti fi irú ìjọsìn ti Ramadan yẹn ṣe náfìlà kó tó san gbèsè tí ń bẹ lọ́rùn. Nítorí pé ńgbà tá a bá kú, nítorí wọn bó bi wá léèrè làwọn ọ̀ràn yẹn yẹn. Gẹ́gẹ́ bó ti wá nù hadith Imam Tirmidhi àti àwọn míì, ńgbà tí ọ̀ràn yẹn wọ ọ̀bá tó pé lọ́lọ́run tó ní kó fi náfìlà wa kó fi kún ọ̀ràn yẹn. Òsìsì bó ṣe lè sọ̀rọ̀ yẹn tí ó pè tẹ́lẹ̀ náà. Ibẹ̀ mọ̀ póríṣiríṣi sọ̀wárí fún wa tó máa ń fààyàn kó oúnjẹ ẹ̀sìn téèyàn ń ṣe kó lọ́n dá kókó sànù wa. Torí rẹ̀ à ń bùkátà nàwáfíl náà, ṣùgbọ́n ọ̀ràn yẹn ní ká kọ́kọ́ ṣe náà ká tó ṣe nàwáfíl. Wọ́n wá nù hadith al-qudusi, wọ́n lọ́n sọ pé wa ma taqarraba ilayya abdi bi shay' ahabbu ilayya mimma aftaradtuhu alayhi wa la yazalu abdi yataqarrabu ilayya bin-nawafil hatta uhibbahu. Ẹnìkan ò ṣe nǹkan kan tí ó máa tara rẹ̀ wá ti sún mẹ́mi Ọlọ́run, tẹ́mi Ọlọ́run ọba wa nífẹ̀ẹ́ sí nǹkan náà bí kò ṣe tí mo ṣe lọ́rùn àyàn lórí rẹ̀. Yẹn ni pé ntọ́lọ̀ nífẹ̀ẹ́ sí ju kó o ṣe tó bá fẹ́ súnmọ́ lọ ṣe ntọ́lọ̀ ṣe lọ́rùn àyàn lórí rẹ̀. Lẹ́yìn tó bá ti wá ń ṣe ntọ́lọ̀ ṣe lọ́rùn àyàn lórí rẹ̀, ọ̀ wá ní yé wá ti súnmọ́ lọ pẹ̀lú náfìlà lẹ́yìn ọ̀ràn àyàn títí tọ́lọ̀ wọn bó fi nífẹ̀ẹ́ rẹ̀. Túmọ̀ sí pé náfìlà wà lẹ́yìn ọ̀ràn yẹn ni. Ẹni tí ò mójútó ọ̀ràn yẹn tí ń ṣe náfìlà ṣe dànù nìyẹn o. Fèdínù ẹni tó bá jẹ gbèsè Ramadan kó sanná kó tó di pé ọmọ ṣe náfìlà ṣùyà eléyìí jẹba. Torí ẹ̀ ǹjẹ́ ẹni tó bá fẹ́ ṣe Àṣúrà àbí Tásúà àti Àṣúrà ṣé ń bùkátà láti dàníyàn? Bẹ́ẹ̀ ni, ṣé ń bùkátà láti dàníyàn. Ó tilẹ̀ jẹ́ pé àyè wà láti dàníyàn lọ́sàn, kọjá pé èèyàn dàníyàn sùn, ọ̀sán lèèyàn dàníyàn. Àmọ́ ọ̀sán dà ń sọ yẹn ó náà ní pé tí àlùfáàjà bá ti yọ, ọ̀sán ti pọ́n. Mo rò pé yé wa, torí ọ̀sán àtòru náà, ọ̀sán àtòru ìgbà wo lọ̀sán bẹ̀rẹ̀? Tí àlùfáàjà bá ti yọ, èèyàn ní kó lè dàníyàn lọ́sàn yẹn. Ọ gbọ́dọ̀ wá lọ lára dìgbà tóòrùn bá yẹ tàrí, tóòrùn bá yẹ tàrí kò sáyè fún ẹ láti ṣe sùyàmù yẹn. Mo rò pé wa, ìyẹn nípa yìí gbà wá láti dàníyàn fún as-sawm at-tatawwu'i láti ìgbà tí àlùfáàjà bá ti yọ kó tó di pé òòrùn yẹ tàrí. Tóòrùn bá ti yẹ tàrí kọ̀kọ̀ sáyè, ó tún di lọ́la. Àmọ́ tó o bá dàníyàn kó tó di pé o sùn, ó sì dà pọ̀. Dàníyàn pa afẹ́fẹ́ sùyàmù tatawwu' lọ́la, ọ̀dà púpọ̀. Àwọn olùmọ́ni ìpele mẹ́ta iná la lè tó Tásúà àti Àṣúrà tí o. Ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n sì ga jura wọn lọ. Alákọ̀ọ́kọ́ òun náà ni kéèyàn ṣe Àṣúrà nìkan, kéèyàn ṣe Àṣúrà nìkan. Ti dá a lójú pé ìjọba ìpàtó ìní Àṣúrà kò ṣèjọ́ nìkan, òun ni grade 1. Grade 2 òun náà ni kò ṣe Tásúà àti Àṣúrà ìjọ méjèèjì. Grade 3 òun náà ni kò ṣe Àṣúrà àti Tásúà, Àṣúrà àtọjọ́ kan lẹ́yìn. Lórí ìjọ mélòó ni? Ìjọ mẹ́ta. Ẹgbàá wa kan wá bẹ́ẹ̀ nípa ẹlẹ́kẹta yìí lọ́dọ̀ ìmáàmù Ahmad nínú musnad rẹ̀, eléyìí tí Hafiz ibn Hajar tó ṣàlàyé rẹ̀ nínú Fath al-Bari. Òun alátọ̀dọ̀ anábì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n jẹ́gbẹ́ wa ẹgbàá wọ̀rọ̀ pé báyìí wa àwọn pele mẹ́ta tó wà nínú mẹ́tẹ̀ẹ̀ta kò yẹ kí wọ́n pàdánù ọ̀kan, àbí òye wa, ọ̀kan náà ní kò sí Àṣúrà. Bàbá sì lè ṣe Tásúà àti Àṣúrà, Ọlọ́run fún àlùbáríkà sí. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́rin. Eléyìí jẹ́ ti Tásúà àti Àṣúrà. Bàbá jíra wa lásìkò sáré, Torí kálíbà àtúnṣe àwọn èèyàn míì lójú kòkòrò àti ṣe ọ̀dà púpọ̀. Torí Ọlọ́run sọ pé wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹni tó bá níbi ẹ̀rí kò sí. Aleykum salaam.
Ọ̀kànlá mélòó ni Muharram dà lọ?
Mélòó lẹ́yìn kà sí? Ṣé ẹ wojú sọ́mà? Mélòó lẹ́ kà sí? Ọ̀rọ̀ tí pólísì méjì bá ń parí, àwọn èèyàn sì tún ṣe apẹnu lórí rẹ̀. Tọ́ gẹ́gẹ́ bí oṣù tí wọ́n rí ń bomi, ọ̀la ní Tásúà, ọ̀túnla ní Àṣúrà, yẹn kọ́ la Jumu'a oníjọ́ kẹsàn-án oṣù, òní Alhamis oníjọ́ kẹjọ. Ní báyìí a ti wọ òrùjọ́ kẹsàn-án lórí mẹ́sẹ̀ rọ́ṣùn bòmí tó sì wà confam. Nàìjíríà sì kéde tiẹ̀ fún àwọn táwọn àwọn òrósù torí pé àwọn tí wọ́n sọ pé òní níjọ́ kẹjọ, àwọn ti rósù látàlẹ́ ẹjọ́ Alhamis tó kọjá. Nàìjíríà sì sọ pé tí kálẹ̀ ẹjọ́ Alhamis ilẹ̀ ti ṣú lọ́jọ́ làrúbánu. Nàìjíríà sì sọ pé alẹ́ ẹjọ́ júmọ̀ làwọn rósù táwọn, ìyẹn ni pé irú alẹ́ òní làwọn rósù táwọn. Eléyìí tó túmọ̀ sí pé Tásúà àti Nàìjíríà yóò wà níjọ́ ìjọ Sátidé, Àṣúrà sì wà ní ọjọ́ Sọ́ndé. Ala kulli hal, so báyìí ṣe máa ń ṣe Ramadan náà ni tá a máa fi tì sọ́dọ̀ lọ. Ètò wa pé rọ́ọ̀nù wọn ń pa fún wa, wọ́n pàdé ọlọ, àbí òye wa? Ẹ̀tọ́ wa sì dájú pé wọ́n rí kò sí mùṣkílà, má fi mùṣkílà. Mo rò pé yé wa, but Allahu alam. Mo rò pé yé wa. So ajẹ́pẹ́jọ Sátidé àtijọ́ Sunday téèyàn bá wá sí lọ́la àtọ̀tún láńkọ́ tọ́ òun náà tún mú iyèméjì dání. Sẹ́wọ̀n kó àgbà ká ṣe bẹ́ẹ̀ nu Ramadan, à ń sọ pé ká dúró de tiwa, fẹ́ẹ́ dúró de tiwa náà, ká dúró de Saturday àti Sunday. Anybody tó bá parọ́ fún wa yọ pàdé ọlọ́njọ́ gbẹ̀ndẹ̀ alùpùpù. Mo rò pé yé wa, ìjọba ti jẹ. Alaikum.
Afẹ́fẹ́ pé tó bá ti àwọn abẹ́rẹ́ pé
Èmi ọ̀gbọ́
afẹ́fẹ́ pé tí òun bá ti
ọ̀sọ̀ pé tí mo fẹ́ béèrè ẹ̀yin mélòó náà, ìyẹn pé Yorùbá tẹ̀ ń sọ ọ́n ẹ̀ máa standardize ẹ̀. Afẹ́ béèrè wọ́n nìkan nípa náà ọ̀ tí ì sọ ẹ̀yìn wa
tí òun bá tí òun bá ti ta
torí pé ó léwu gánú sẹ̀ríà. Wọ́n rò pé yé wa, ó léwu, ó lè túmọ̀ sí gbéraga nínú sẹ̀ríà ní Yorùbá gan. Ẹ̀yin mélòó? Ìyẹn nígbà tí máa sọ lùkàtà yẹn ọ̀ka kún sọ ibi báyìí standard Yorùbá làwọn máa sọ. Afẹ́ béèrè ẹ̀yin mélòó? Sọ akéde máa ti ń wojú àwọn èèyàn tó afẹ́ béèrè ẹ̀ mọ̀ òkúta ló wá pẹ̀lú ẹ̀. Mọ̀ fẹ́ béèrè yóò jẹ́ kéèyàn mọ̀ wọn rẹ̀ tuntun wí. Náà ẹ̀yọ́
tí òun bá ti ta rẹ̀ tí ìjẹun kankan, àwọn béèrè pé ṣé oúnjẹ wà.
ọtún àwa béèrè ẹ gbọ́
Wọ́n béèrè
ẹ̀yọ́
oúnjẹ wà, wọ́n ní kò sóúnjẹ
lọ́dọ̀ ta ni, lọ́dọ̀ ta ló ti béèrè.
pé àwọn ará ilé pé oúnjẹ wà, wọ́n ní.
Ok, àlọ́ ò lè ṣe sùyàmù máa tó bá ti di kóòrùn yẹ tàrí kọlọs ọmọ ọlọ́wọ́ oúnjẹ kò tó oúnjẹ lọ́wọ́ mímú pé wa pé nǹkan wọn yìí tú nǹkan lẹ̀ tán. Ìtumọ̀ òfin náà nù, ìtumọ̀ òfin kankan ìyẹn ni pé wọn ò ní tú lẹ̀ tán, wọn dè tọba débi dúró ó lè tayọ ọbẹ̀, àmọ́ gbọ́dọ̀ tayọ wájú àbí òye wa níta ń pè lófin gángan. Tí wọ́n bá ti lè túlẹ̀ kìí sòfin mánu o. Anabi sallallahu alaihi wasallam yọ wọlé lọ́dọ̀ àwọn ìyàwó rẹ̀, tó bá béèrè pé tó ń jẹ wà ní kò sí nǹkan kan, Ànábì ó sì ní tọ̀ wọ́n sì ti ń ṣe sùyàmù. Àwọn olùmọ̀ nípa fiqh, nítorí pé hakíkàtà tẹ́ bá ti ní ẹ̀fẹ́ fifty fíkì òsè ẹ̀ lè sí lọ, ẹ̀ lè sí lọ, ọkàn kí àdìsí má lẹ̀, wọ́n kàn ká kínní, wọ́n kàn yí Islam bó ṣe wù ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lásà ti ṣe ń bẹ̀. Wọ́n rò pé yé wa, àwọn fuqaha yẹn á nídìí àgbọ́yé wọn. Àwọn fuqaha wa sọ pé sẹ́ẹ̀ máa gbé ọ̀sán àtòru lọ́lọ́wọ́n ọba ẹlẹ́dàá ní ká fi kẹ́nu ró, ọ̀sán àti dákan nínú òru, gbogbo ọ̀sán àti dákan nínú òru. Tí òòrùn bá ti yẹ̀tàrí, ọ̀sán ti dá, ó ti dá sí méjì. Abẹ́gẹ́dẹ́ ọwọ́ á fi ìdajì àsìkò tí wọ́n ní kó o fi sin lọ́ọ̀yún òfin lánìyàn. Ọwọ́ á fi ìdajì yòókù dàníyàn. Bó làníyàn ṣe lè ṣiṣẹ́ lórí ìdajì tó lọ lóko? Ṣèdínú tó fi jẹ́ pé kó tó yẹ̀tàrí ó lè dàníyàn. Tó bá ti yẹ̀tàrí tán ó ti bọ́. Tó yẹ wa ilé ìjọba.
Àwọn
Alaikum salaam.
bá bèèrè pé ǹjẹ́ ó ṣeé ṣe fún ẹni tó jẹ gbèsè Ramadan tó tí Àṣúrà bá ṣé ó lè fi Àṣúrà yẹn tó ṣe nàwáfíl fún wa
Ṣé o lè fi aṣúra sí?
ẹni tó ti ṣe nàwáfíl kó mú àníyàn méjì wá fún ìfẹ́ ṣe
Ìyẹn ni pé tó lè dàníyàn sọ́ọ̀mù méjì.
sọ́ọ̀mù.
Wọ́n á ní sábà jẹ gbèsè Ramadan, aṣúra dé, Tásúà dé, àwọn afẹ́ gbàjọ́ méjèèjì. Tá a lè dàníyàn sọ́ọ̀mù méjì fọ́jọ́ kan? A lè dá àmàdàdànù nìyẹn. Sẹ́wọ̀n pé ẹ béèrè pé sọ́tọ̀ ẹ lè dá àdàdànù nìyẹn. Tó torí di eléyìí ẹ gbé sọ́tọ̀ òfin nìyẹn, sọ́tọ̀ kọ́tọ́. Nítorí pé òfin ṣẹ̀rí à sọ pé ẹ̀sìn máa ń wọnú ara wọn tó bá jórí ti kànáà, wọ́n máa ń wọnú ara wọn. Àníyàn á lè fi àníyàn ká fi gbé wọn wọnú ara wọn. Á wá di ẹyọ kan pẹ̀lú àníyàn púpọ̀, Ọlọ́run á fún aládàá púpọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó wá sí mọ́sálásí lásùbà, ó tí ì ṣe sunnatul wudu, ó tí ì ṣe tahiyatul masjid, ó tí ì ṣe rak'ata al-fajr. Ó di mélòó? Mẹ́ta. Tó ọwọ́ àdàníyàn pé wọ́n fẹ́ ṣe èwo ló sì fi wá ju ètò lágbàá nínú mẹ́tẹ̀ẹ̀ta, rak'ata al-fajr àti tahiyatul masjid àti sunnatul wudu. Bó ṣe lágbára lótò lọ́kàn rẹ nù, kí ẹsẹ̀ kọ́ náà wáyé tó lọ́kàn rẹ. Tó wọn á ní tó bá ṣe báyẹn, eléyìí wọn pè ní at-tadakhulu fil ibadat, ọwọ́ ọ̀nù kan púpọ̀ gidigidi. Torí àwọn ti fi kọ́ ìwé rẹ̀gẹ́dẹ́ náà fi gbàwé ẹ̀rí ńláńlá, at-tadakhulu fil ibadat, pé àwọn ìjọsìn máa ń wọnú ara wọn. Bọ́tó ní kọ́ídà ó sì lófin. Nínú òfin rẹ̀ ni pé nǹkan tá a fẹ́ gbé wọnú ara wọn yẹn, ọ̀kan ò gbọ́dọ̀ jẹ́ gbèsè. Nísìnyí ẹ fẹ́ gbé Ramadan, ẹ fẹ́ gbé Aṣúra wọnú Ramadan, ẹ fẹ́ gbé Ramadan wọ Aṣúra, Ramadan yẹn gbèsè ní àbí èsè gbèsè? Gbèsè ni, kò sí gbé wọnú ara wọn. Olùkọ́ gẹ́tì, kò sí gbé wọnú ara wọn. Bẹ́ẹ̀ náà ni nísìnyí báyìí, káyí pé òòrùn ti yọ, ó sì tún ti lọ síwájú díẹ̀, àsìkò dúhà ó ti tó. Ẹ̀yin ò sì wá ṣe sọ̀látù subh, àsìkò dúhà sì ti tó. Ẹ wá dà níyà pé wọ́n lọ sọ̀látù fàjìrì lélẹ́yìí o, rakàtà àlùfàjìrì ni o, sọ̀látù dúhà ni o. Èèyàn ń tan ara rẹ̀ jẹ. Wọn kọ́ gẹ́gẹ́ nítorí pé ọ̀kan ti jẹ́ kí ni gbèsè. Torí tóun bá ti yọ tayọ àsìkò àsùbá àti ṣe kí ni kò ti lọ. Tẹ́ bá fẹ́ ṣe ní ìsìn ẹ̀ ń san kínú, ẹ̀ ń san gbèsè àjọba náà àlè ìtọ̀sẹ̀.
Gẹ́gẹ́ bí ti yé wa wípé.
Nínú òfin tó tún dé onáà tún ni pé ọ̀kan nínú àwọn ìjọ ẹ̀sìn tí ó wọnú ara wọn yẹn kò gbọdọ̀ jẹ́ kàfàrà, kò gbọdọ̀ jẹ́ kàfàrà. Àpèjúwe rẹ̀, akramakumullah, ẹnìkan fi mọ́tò pààyàn, wọ́n pààyàn mẹ́wàá, kọ́lọ́ńdà kọ́kọ́ ṣàánú wa. Sẹ́wọ̀n pé ọ̀sán díyà yóò tún ṣe kàfàrà. Kàfàrà yẹn nínú kọ́ bọ́kùn lọ́rùn ẹrú, Àbí kó ṣe kí ni? Kó ṣe sùyàmù oṣù méjì gbáko ní tẹ̀lé ń tẹ̀lé, kó tó ń jẹ́ mbẹ̀. Èèyàn mẹ́wàá ló ti pa. Díyà mélòó náà sàn? Díyà mẹ́wàá. Ókè, tó bá ní ẹjọ́ ẹjẹ kan wọnú ara wọn, ẹjọ́ kí n sẹ́yọ̀ yọ kan kó kárí kárí báwo? Ẹ sọ pé ẹ̀mí mélòó lọ gbà? Ẹ̀mí mẹ́wàá. Ókè, kàfàrà wọn kọ́ tàbí oṣù sùyàmù oṣù méjì ní tẹ̀lé ń tẹ̀lé. Ṣé oṣù méjì kan ó ti tó fún èèyàn mẹ́wàá, àbóṣù méjì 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 lọ́nà èèyàn mẹ́wàá? Méjì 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 lọ́nà èèyàn mẹ́wàá pé wọnú ara wọn. Kò sí ara pé wọnú ara wọn láti òfin ọlọ. Torí rẹ̀ ó de ṣòkòtò rẹ̀ yóò lè. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan ní ìsìn lọ́sàn-án Ramadan lónìí, ọba ìyàwó rẹ̀ lọ ọ̀daràn. Sẹ́wọ̀n kí kàfàrà ti mú. Ó tún wá bá ìyàwó rẹ̀ lò lẹ́yìn eléyẹn lọ́sàn-án náà. Ó tún bá ìyàwó rẹ̀ lò lọ́sàn-án yẹn eléyìí lọ́jọ́ kan kàfàrà kan. Ọ̀ràn rẹ̀ tún kún ọ̀ràn. Aláìlẹ́kọ̀ọ́ burúkú ni ọ́. Torí òun tó fi hàn pé Ọlọ́run mo ti ṣe, mo tún ṣe, mo tún ṣe, ìmọ̀ nǹkan tó lè ṣe fún mi. La ilaha illallah. Bẹ́ẹ̀ni ó tún di lọ́la, ó tún dáràn. Ó tún di lọ́tùnla, ó tún dáràn. Ó tún di jọ́ mẹ́rin, ó tún dáràn. Bọ́t nínú Ramadan kan náà sáà sọ pé kàfàrà kan ti tó ni ọlọ́mọdé kàfàrà yìí ọjọ́ sẹ́yìn wa, kàfàrà yìí ọjọ́ yọ gbà tòun ẹ wọnú ara kàfàrà yìí sẹ́kìnì kì í wọnú ara wọn. Sọ àwọn kọ̀ǹdíṣàn yẹn tẹ́ bá ti sọ, ìjọsìn lè wọnú jọsìn. Bí ìjọ jùmọ̀ jánábà mú yín, sọ ọjọ́ náà lọ́lọ́run tuntun ẹ ti ní jánábà, ẹ ti ní jánábà. So ẹni kẹ́ lọ wẹ̀, nǹkan oṣù bá tún dé, abẹ́gẹ́ tiẹ̀ nǹkan oṣù wa dá lọ́jọ́ jùmọ̀ à ajẹ́pẹ́ àti jẹ gbèsè jánábà hayo, ó tún ajọ́jọ́ jùmọ̀. Obìnrin yẹn fẹ́ wẹ̀wẹ̀ mélòó? Mẹ́ta. Yọ̀dà níyà mẹ́ta fún wẹ̀ kan. Eléyìí ò sínú gbèsè o, tó yẹ wa, ẹ̀hẹ́n, ìwẹ̀ ò sínú gbèsè. So torí pé tó ń bá jẹ́ gbèsè tẹ́ ma pé wọ́n ní wọnú ara àsìkò tí ọ̀wẹ̀ náà ló dé yìí. Nítorí pé ò lè wẹ̀ jánábà kó tó wẹ̀ láì jẹ́ pé haidu dá, torí bí jánábà ṣe mú ta ẹmu náà ní nǹkan oṣù dé, ọjọ́ bó ti jẹ́ mi náà. Náà lè kó sọ.
Tó wáyé pé ó wọnú bí Àṣúrà yẹn wọnú àyàmù bí àwẹ̀ Monday tó sí ìṣe àwẹ̀
Kò lè wọ láéláé, adúpẹ́ fọlọ́.
pé bóyá ó bọ́ síjọ́ Monday.
Àfikọ́ jẹ́ Monday àbíjọ Thursday abẹ́gẹ́tì tọ́ba dàníyà ó lè dàníyà sùyàmù méjì. Ọlọ́wọ́n bó fún ọ ládàá wípé wọ́n lọ Tásúà ni ọjọ́ Monday tún, Àṣúrà ni ọjọ́ Alhamis tuntun, ọlọ́wọ́n fún ọ ládàá méjì. Dhalika fadlullah yu'tihi man yasha. Náà wọ́n á lè tún sọ.
Gẹ́gẹ́ bó ti yé wa, gẹ́gẹ́ bí Islam ti fi yé wa pé èèyàn lè àwẹ̀ tó ní ọlá jù lẹ́yìn Ramadan náà ní ṣáàrù Muharram. Tó wá tọ́ lẹ́yìn Ramadan náà ní inú oṣù Muharram.
Kò yé mi lẹ́yìn Ramadan.
Tó wá tọ́ kéèyàn wá sọ pé òun fẹ́ gba gbogbo àwẹ̀ rẹ̀.
Aha, wọn nígbà tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé sùyàmù tọ́lọ́lá jù yàtọ̀ sí ti Ramadan náà ní shahrullahi al-muharram. Táwọn alẹ́ gba gbogbo ẹ̀, ah, tó bá rọ̀ lọ kò sí wàhálà, kò sí wàhálà. Mo rò pé yé wa, àmọ́ ọmọ kékeré ṣe ọ̀ràn yẹn náfìlà ló ṣe. Kò sí sọ̀rọ̀ pé bóyá ọjọ́ Sátidé kan àbí júmọ́ kan àbí kìnnì kan, torí pé kíni wọ́n ṣe? Wọ́n ṣe sùyàmù al-muharram. Pé yé wa. Bẹ́ẹ̀ náà ni irú Àṣúrà, Tásúà, bákan náà sùyàmù yawmi Àrafà. Sùyàmù wo ni wọ́n ṣe? Àṣúrà, Tásúà, yawmu Àrafà. Kò síjọ́ tí ò lè jẹ́ láyé. Ẹ̀jẹ̀ bó ṣe jẹ́ náà. Alaikum salaam.
Wọ́n béèrè pé wàá wù sí kọ́ọ̀tù tá a máa ń ṣe lẹ́yìn ìgbà tí a bá jí. Ṣé tí a bá sùn ní ọ̀sán náà, ṣé ìyẹn lè ṣe àdúrà bẹ́ẹ̀?
Du'a al-istiqaz min an-nawm.
Wàá wù sí kọ́ọ̀tù.
Pé tá a bá jí lójú oorun lóru àbí lọ́sàn-án sáyé sì tún wà kó ká ṣàdúrà pàjì dáadáa. Àmọ́ kò ní jẹ́ rẹ́gẹ́dẹ́. Irú ìtẹ̀ ǹsẹ̀ ń gbàtẹ́ jí làárọ̀, irú ìtẹ̀ ǹsẹ̀ ń gbàtẹ́ jí làárọ̀ pé Allahumma bika asbaht wa bika amsayt wa ilayka an-nushur. Allahumma inni as'aluka al-'afwa wal-'afiyata fi ad-dunya wal-akhirah. Allahumma inni as'aluka al-'afwa wal-'afiyata fi dunyaya wa ukhraya wa fi ahli wa mali. Allahumma amin raw'ati wastur 'awrati واحفظني من بين يدي ومن خلفي وعن يميني وعن شمالي ومن فوقي وأعوذ بعظمتك أن أغتال من تحتي. Irú àwọn àdúrà púpọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú àárọ̀. Ní ti tẹ̀yìn bá sùn lọ́sùn, èèyàn wá jí, èèyàn sùn lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ ọ̀tá jí. Alhamdulillahi alladhi ahyani ba'dama amatani wa ilayhi an-nushur. Wa bas. Tó yẹ wa náà kò ní di pé ọkà Ayatul Kursi ọmọ kakúlù wallah àbí èyí wa, nítorí pé lẹ́yìn ẹ̀ tààrọ̀ náà. Alaikum salaam.
Ẹni bá ṣe ìyá àwọn kàfàrà tó wáyé pé ìyá àwọn kàfàrà
Tó ń ṣe siyamul kafara,
tó wá mẹ́ta ó ti gba méjì jáde ìyá àwọn ìbúra láti
ẹni tó bá gbọ́ kó sọ fún mi.
bí ìyá àwọn ìbúra láti òwe tó wá gba méjì mẹ́ta ni ó tó wá gba méjì ní ìyá àwọn tó wá wọlé kẹta tó sáàtì wá gbé tó wá gbé sáfọ̀ ẹ̀ wá gbé fún ní ó ti ń gbẹ́rẹ́ kẹta kọ̀ lọ bọ̀ ó tó sáàtì wá gbé bí adìpọ̀ jẹ́ nípa tó.
Siyamu oní ṣe tó fi jẹ́ mẹ́ta yẹn? Ṣé kafaratul yamin? Náà àkọ́kọ́ ẹnìkan kan sọ pé ṣé bá fẹ́ ṣe siyam fún àti tánràn búra tẹ́ ṣe tẹ́ ẹ̀ múṣẹ, ẹnìkan sọ pé dandan ẹ gbọ́dọ̀ ṣe ní tẹ̀léńtẹ̀lé. Àyàfi lórí qira'a Abdullahi bin Mas'ud radiyallahu anhu, òun ka àyà yẹn pé fasiyamu thalathati ayyamin mutatabi'at, fasiyamu thalathati ayyamin mutatabi'at, faman lam yastati' fasiyamu thalathati ayyam dhalika kaffaratu aymanikum idha halaftum wahfazu aymanakum. Eléyìí ni qira'atul jumhur. Ṣùgbọ́n lọ́dọ̀ Abdullahi bin Mas'ud òun fi gbólóhùn kan kún mutatabi'at ní tẹ̀lé ń tẹ̀lé. So eléyìí ti ṣe Kuraani, torí ẹ̀ làwọn olùmọ̀sọ pé tafsir ní ọjà sí. Tí o bá ti jẹ́ Kuraani ó lè jẹ́ khabarul wahid, so but bí tafsir ni kì í sọ̀rọ̀ ẹ̀yàn ní kí ẹ ṣe ń tẹ̀lé ń tẹ̀lé, àmọ́ kó o ṣe tẹ̀lé ra wọn lọ dáa jù, torí pé èèyàn máa tó lè ṣẹlẹ̀ tó. Tó bá ti wá dà ní ẹ̀kọ́ fẹ́ ṣe sùyà, ìrìn àjò wa mú ọ, ó lè ṣe mọ̀nà tágbára rẹ bá kà. Wa an tasumu khayrun lakum, bẹ́ẹ̀ lọ́lọ́run sọ fún pa Ramadan. Eléyìí náà tó bá lè ṣe kó ṣe mọ̀nà, tó bá mọ̀ kó lè ṣe, má fi ti agbára rẹ ọ̀ká má dà lóra rẹ lórí. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Náà àríkù
Nítorí pé ẹni tó tọ́ tó bá kí ẹ̀ máa sọ̀rọ̀ lẹ́yìn ní tọ́lẹ̀ nígbà tí ìbá bùkátà
kẹ́ni tó bùkátà sí, kí ló fẹ́ sọ gan-an?
bí a kò fẹ́ sọ̀rọ̀ ó fẹ́ sáré fún wa.
Yọ sọ àwọn ó má kojú ìwà ni bọ́yọ̀ kan fẹ́ sọ̀rọ̀ sẹ́nìkan á sọ pọ́tọ́tọ́ máa sọ̀rọ̀ ojoojúmọ́ bíi kíni ẹjẹ bó ṣe jẹ títí tó fi má kojú ìwà, nítorí pé kò tọ́ kéèyàn sọ̀rọ̀ nílé ìgbọ̀nsẹ̀ bí tí wùlé ó kéré mọ́, kò tọ́. Àwọn àdìsí tó mú ọ̀ fẹsẹ̀ rìn lẹ̀, ẹ máa wo bí sẹ́rí àtẹ̀rí o, torí pé ẹlòmíì olódo burúkú ni wọn ò dá nǹkan kan mà. Àwọn kan gbàtà ti rádìs olódo báwọn ahlu zahir ṣe di kínú ahlu zahir, nítorí pé adamul wurud dalilun ala adamil hukm. Àwọn nígbà bá ti rẹ́ẹ̀rì fún kò sí òfin nù. Dálẹ́ni tó ní làákà ìláyé yìí tí wọ́n máa sọ̀rọ̀ lórí ìgbẹ́, yí ọpọlọ rẹ wò, ìgbẹ́ ń jáde ń di rẹ, wọ́n á sọ pé ẹ̀ka kùjọ mẹ́ta kùjọ mẹ́ta tó àwọn kébí tó ń ṣe sọ báyẹn, Iṣu ò lójútì, ìgbẹ́gun ò lójútì, gbogbo ẹ̀ fàáfò fàá. Àwọn wa ń gbọ́ kékeré ń dùn. Tó bákan náà gan, kódà kí gbẹ̀rẹ̀ ọmọ dùn nínú àìlẹ́kọ̀ọ́ gidi. Mo rò kẹ́kẹ́ tiẹ̀ tó eléyìí jẹ́ bó ṣe jẹ́. Àwọn àdìsí wá bọ̀ tí wọ́n fẹsẹ̀ rìn lẹ̀ nínú rẹ̀. Òun náà ní pé kí ló ti ẹ̀yin méjèèjì tẹ́ ń ṣèṣe ẹni tí èsè èèyàn tẹ́ ń sọ̀rọ̀ lórí ìgbẹ́ wọ́n tó fẹsẹ̀ rìn lẹ̀. Torí ẹ̀ àwọn olùmọ̀ ẹnu wọn kò lórí pé kọ̀tọ́ kéèyàn máa sọ̀rọ̀ lórí ìgbẹ́. Allahumma àfi tí túláàsì wọ́n á pé túláàsì ní òbí túláàsì bí báwọn èyí tí wọ́n ti yàgbẹ́ tán, ibi tó ti gbó tó gbómi sí ọkọ lómi omi dànù. Àbí òye wa, mùsùlùmí sì ni wọ́n tó gbégbé ẹ̀ ti jáde. Ọ̀rọ̀ akẹlẹ̀kùn ẹjọ́ ẹ bá ń gbómi mẹ́wọ́n tó ti parí ni ẹ. Ọlọ́mọdé ara ìdá Ọyọ ṣubú òforí nalẹ̀ ní tọ́ílẹ̀tì ẹgbàá mi o. Ò ní sọ jù bá ń lọ. Tó irú àwọn nǹkan báwọn sẹ́wọ̀n kí túláàsì nu ẹ̀hẹ́n kí wọ́á sàn sí pé ẹ tó o ti gbómi kaná tó ti gbé o ti gbọ́ bẹ̀ kaná láti ẹ̀kan ẹ wọlé lé. So o nídìí irú eléyìí ní tó bá pé túláàsì ló tí ọ lọ sídìí rẹ̀ o lè sọ ọjọ́ ìbùsùn. Bẹ́ẹ̀ náà ní ilé ìwẹ̀ tẹ́ ẹ bá máa tọ̀ sí, tó bá pẹ́ ìtọ̀ ọbẹ̀ ẹ lè sọ̀rọ̀ léwẹ̀ o pé yé wa, ẹ wàá wà léwẹ̀ tẹ́ tọ̀ sí ọjọ́ bó ti jẹ́ náà àlẹ́ sọ.
Nípa tí wọ́n dáná ní ọ̀pá àwọn ọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé wọ́n ní tí wọ́n bá lórí omi wọ́n tó sọ pé kó bọ́kùn lọ́rùn rẹ̀ tó ṣe ìyá. Wọ́n wá ní tẹ́lẹ̀ káwọn lè fi kó bọ́kùn lọ́rùn rẹ̀.
Ìyẹn tó bá kó báyàwó rẹ̀ lò
Nà nínú àwọn tó di ilé.
ẹlẹ́ àwọn màlìkíyà nìkan sì ṣe gbogbo wọn. Apá kan nínú àwọn fuqaha al-màlìkíyà ní biladul Maghrib láyé tó ti pẹ́ díẹ̀, àwọn ni wọ́n ṣe fatuwa bá wọn wípé téèyàn bá máa mọ̀ báyàwó rẹ̀ lò nínú Ramadan, tírù rẹ̀ wá lọ jẹ́ bí ọba àlù. Sẹ́yìn kí wọ́n sọ fún ọba àlù pé ọbọ̀ kùn lọ́rùn ẹrú, yóò máa béèrè pé mélòó lè má dá, torí pé àwọn ẹrú pọ̀ lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní tẹ́ bá sọ pé yóò fún aláìní ló ń jẹjẹ ojoojúmọ́ ni wọ́n máa bá wọn ìyàwó rẹ̀ sùn ní Ramadan, pé tó ju ká fún aláìní ló ń jẹjẹ lọ, owó ń bẹ, oúnjẹ ń bẹ. Àwọn sọ pé ẹn tó lè hanrú wọn létí sídìí rẹ̀ ò tún fi ní létí ìyàwó rẹ̀ má lọ́sàn-án Ramadan, oníkẹ́ sọ pé dandan ó sì fi àmọ́ oṣù méjì gbáko ní tẹ̀léńtẹ̀lé. Tòun tọ́lọ́wọ́n bá ṣe lófin ẹ̀yẹn ṣe lófin, ọlọ́wọ́n bá fi sílẹ̀. Wọ́n ń pèlè yẹn ní wájibun mukhayyarun àbí wájibun murattabun. Wọ́n ń pè ní wájibun murattabun, ọ̀ràn yẹn tọ́lọ̀ ń tò ní. Àkọ́kọ́ ni pé bọ́kùn lọ́rùn ẹrú, ó lẹ́rú tó lè bọ́kùn lọ́rùn rẹ̀. Ajẹ́ ike kínni siyamu shahrayni mutatabi'ayn, ó sì siyamu oṣù méjì tẹ̀lé ní tẹ̀lé tẹ̀lé. Ó lè ṣe siyamu lọ́wọ́ kan it'amu sittina miskina. Ọlọ́run sọ bẹ́ẹ̀, àbí òfin yẹn ó wáyé nínú súnà nàbà Muhammad sallallahu alaihi wasallam nínú hadith. Anábì sì lò ó lórí sàábì tó bá ìyàwó rẹ̀ lò lọ́sàn-án Ramadan. Wọ́n ní tó ní ẹrú, tó ní ọrùn, tó ní ọrùn, ìyẹn ni pé tó lẹ́rú tó lè bọ́kùn lọ́rùn rẹ̀. Ìyẹn ni pé ẹrú dàbí màálù náà ti fokùn sí lọ́rùn. Ìtumọ̀ táwọn fi ń túmọ̀ rẹ̀ Yorùbá kí wọ́n bọ́ okùn lọ́rùn rẹ̀, nítorí pé ẹrú rẹ̀ ó lè fa lọ bí tó bá wù ọ́. Ẹ̀hẹ́n, ike bí bọ́kùn lọ́rùn ẹrú ó ní ìyàtọ̀ sọ́rùn tòun, òun ò ní kápá lórí ọrùn kankan. Wọ́n ní ọ̀dà tó lè ṣe sùyàmù oṣù méjì gbáko ní tẹ̀léńtẹ̀lé. Ó ní sùyàmù ọjọ́ kan ló lè ẹtún wá ní sùyàmù oṣù méjì ní tẹ̀léńtẹ̀lé. Ọ̀dà tó lè fún aláìní 60 lóúnjẹ. Ó ní àwọn gẹ́gẹ́ oúnjẹ jẹ lé, níbo ló ń tí wọ́n fẹ́ rí oúnjẹ tó wọ́n tún fún yẹn 60? Ànábì bá ní ojú kò Ọ̀pẹ́ kò dìnnà, àwọn kan bá gbé ẹ̀bùn dẹ́bínú wá fún Ànábì sallallahu alaihi wasallam nínú òṣùwọ̀n tí wọ́n ń pè ní faraq. Faraqọ̀ ó túmọ̀ sí báàfù ńlá. Sòsẹ́sì máa gbóúnjẹ tá a fẹ́ fún èèyàn 50 àbọ̀gọ́ta là ń wá. 60 yẹn, èèyàn kọ̀ọ̀kan gba múdù méjì méjì, múdù méjì méjì, ẹ̀kún wọ̀nyí ọwọ́ méjèèjì tí ò tóbi jù, tí ò kéré jù, tá a fún pọ̀, tá a sì tẹ́ pẹrẹsẹ jù, múdù kan. Irú rẹ̀ méjì láwọn àmọ́ fáláìní kọ̀. Àìké múdù mélòó la ń bùkátà fọ́gọ́ta? 120. Tó wọn á ní wọn gbé dẹ́bínú kan wá fún Ànábì, huwa faraqun ọ̀nbẹ́nubá. Wọn wá wọn 120 múdù yẹn tí ó fi ṣètàn. Nàtàn àwọn tán, Ànábì sallallahu alaihi wasallam wọn á gbé fún wọn, á ní kó lọ pín fún àwọn aláìní 60. Lọ́wọ́ sọ pé ah, wọ́n Ànábì sallallahu alaihi wasallam, láàrin agbede méjì Madina, níbi tí lu Madina yìí wà, kò sí àwọn ará ilé kan tí wọ́n tálákà tó lè mú. Ànábì bá ní ọ̀dà máa gbé lọ. So wọ́n dáràn, ó tún dára rẹ̀ jèrè oúnjẹ náà láti sọ pé tí wọ́n bá dárú ẹ̀ wò, kò sáyè ru eléyìí o. Àkọ́kọ́ náà, ó kọ ẹni tí ó gbóúnjẹ fún ọ láyé kájúkò yìí báyìí tí kálukú ti kájúkò abẹ́ẹ̀kẹ́ tiẹ̀ tọ̀ rẹ máa wọ́n tún á gbóúnjẹ fún ọ, ó tún á ní ẹjẹ́ ń gbé lọ lé, wọ́n ní àbọ̀fẹ́ kan àbùkù ni. Tó nítorí ẹ̀ eléyìí ń jẹba. Tó ìyẹn ni pé eléyìí wọ́n ń pè ní wájibun murattab. Ọba àjọlówó, ọba àjọlọ́lá, bí Islam ṣe tó yẹn kò sí tọ́kàn wá pẹ̀lú pé àmọ́ wá pé ẹ torí kálíbà dínà kó tún báyàwó rẹ̀ lò lọ́la. Òṣèré ọ̀fà irú eléyìí lọ náà aleykum salaam.
Wọ́n lè ṣe ìwúlò ní ibi tó fi ọmọ àtọ́.
Tá a lè ṣe wùdú nílé ìwẹ̀ tá a ti máa tọ̀, tá a tún máa gbọ̀nsẹ̀ ńbẹ̀. Fẹ́mi pé ìgbàlódé nìsín báyìí, ibi tẹ́ ẹ̀ ti ń yàgbẹ́ náà lẹ̀ ti ń tọ̀, ibẹ̀ náà lẹ̀ ti ń wẹ̀. Ẹ lè sàlù aláǹbẹ̀, ṣùgbọ́n mùṣkílà tí ó wà wà ńbẹ̀ náà ni pé a lè dárúkọ Ọlọ́run rẹ̀. Àyàfi gbàtẹ́ fẹ́ wọlé o, kí lè máa wí náà? Náà bisimilah, allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Tẹ́lẹ̀ tí fẹ́ wọlé pé bisimilah, ẹ kà fún pé bisimilah yìí àlùwàlá tẹ̀sí. Tẹ́sí bisimilah nínú ilé ìgbẹ́ àbí bisimilah kẹ́tù wọlé ìgbẹ́? Àhàlóde ni gbogbo bisimilah yẹn. Bisimilah, allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Lẹ́yìn rẹ̀ lẹ́wàá gbẹ́sí oṣù lẹ́gbẹ̀ẹ́ wọlé. Ẹni jọ pẹ́ sígbà tẹ parí àdúrà yẹn, ẹ̀yin wọn á mú pé àníyàn yín yẹn, bisimilah yín yẹn lẹ́fẹ̀ẹ́ fi bẹ̀rẹ̀ ẹ̀tún fún náà bẹ̀rẹ̀ àlùwàlá. Àbí òye wa àti wàá bọ́ lọ́wọ́ yapa tọ́wà láàrin àwọn olùmọ̀ pé gbogbo àlùwàlá tá a bá ti tó àbádá kọ́ lọ́n pé sálùwàlá. Àdìsí wa lórí ẹ̀, àwọn tó pọ̀ jù náà àwọn olùmọ̀ ní kò fẹsẹ̀ rinlẹ̀, àwọn kan lọ́ fẹsẹ̀ rinlẹ̀. Náà. Aleykum salaam.
Ẹni tó jẹ àwùjọ sọ́lá bóyá bí ijọ́ 7 àbí ijọ́ 5 tó bá fẹ́ san padà sí yóò san lọ́jọ́ kan náà àbí yóò san pẹ̀lú táìmù.
Kí ló dé tó fi jẹ gbèsè rẹ̀? Kí ló ṣe?
Àìsàn ní
Irú àìsàn wo?
àìsàn ló wà jẹ́ nígbà tó ṣàìsàn ló ń jẹun bọ̀, àìmọ̀kan ló mú síbẹ̀.
Sẹ́sẹ̀ ń jẹun gbà náà? Ẹ gbọ́, ní Ìsẹ́kàn wọ ẹ̀sìkúùsù fún ni ẹ láìsàn ṣé ń jẹun? Wọn ní ń jẹun. Àmọ́ àìmọ̀kan ló mú má ti sọ láti àìmọ̀kan ò mú má jẹun, mọ̀ṣíkẹ́lẹ̀. Tọ́ba tí wàá kú láàrin ńkọ́, kí ló fẹ́ sọ fọlọ́? Ó léwu wàláì káwọn èèyàn máa ń pa ẹ̀sìn. Iná ló ti jẹ́ pé sẹ́rẹ́ tí máa jókòó ti aláàárẹ̀ ní táwọn máa ń dààmú pẹ̀lú rẹ̀ ní pé kí ni ó jẹ, kí ni ó mu, àti kí wọ́n bá nu ara rẹ̀ káàrọ̀ ọmọ márùn, kí wọ́n mú lọ tọ̀, kí wọ́n mú lọ yàgbẹ́. Tàṣà ẹni tí máa ń dúró ti aláàárẹ̀ ní máa mójútó ìjọsìn Ọlọ́run. Ìdí nu bàbá mi lè sọ̀sù 2 lọ sí kò tó kú. Bẹ́ẹ̀ ni màmá mi fódìdí oṣù 2 kò ní sin lọ. Ọwọ́ alẹ́ ṣe déédéé pé òkú rẹ̀ wọ́n gbé jáde lọ síìtù.
Àti fi alákòóbá sọ aláàárẹ̀ àbá àfi sọ àti fi sọ. Sọ irú rẹ̀ pọ̀ gan. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn hospital wa gbogbo náà ara burú pé kò sí Islam, ara burú pé kò sí Islam, because hospital náà nísìnyí lọ́dọ̀ tí wàá Nàìjíríà ń bì ẹ̀ ń kàn dààmú pẹ̀lú ara ni ẹ̀ dààmú pẹ̀lú ẹ̀mí. Ara ni wọ́n dààmú pẹ̀lú, wọn dààmú pẹ̀lú ẹ̀mí. Bí ó ṣe gbádùn tí ó dìde tára ọmọ ṣe pọ́npọ́n ni wọ́n dààmú pẹ̀lú, wọn dààmú pẹ̀lú bí ó ṣe dìde tí ó wà lìjànà. Ní àwọn ìlú tí wọ́n ti mójútó ẹ̀sìn, ẹ̀rí pé àwọn nọ́ọ̀sì tí wọ́n ń tọ́jú aláàárẹ̀ ara ṣẹ́ wọn náà ni pé ǹjẹ́ ti ṣe sọ̀láàtì, subhanallah, ara ṣẹ́ wọn. Torí ẹ̀ ló jẹ́ pé hospital yìí wà nílùú Islam àfi kó tún ní ọ́fíìsì tí mójútó ẹ̀sìn lọ́sípítù. Bẹ́ẹ̀ ni ẹni hospital nírú àwọn ilẹ̀ Lárúbáwá yìí, ẹ̀rí aljihazu díìnì, àwọn ẹni tí mójútó ẹ̀sìn. Ẹ wá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn wọn ní àwọn òrìṣẹ́ àìmọye sẹ́ wọ́n tún máa wá àyàn tí wọ́n ò ní rí. Lẹ́gbẹ̀ẹ́ mbẹ̀ yẹn wọ́n gba àwọn olùmọ̀ síbẹ̀. Àìmọye nǹkan ni wọ́n dàrú mọ́ àwọn mẹ́díkù dọ́kítọ̀ gan lójú. Sẹ́gbẹ́ wọn mọ̀ pé ṣé ká ṣe ni àti ká má ṣe tura àkókò mà kéèyàn máa lọ jẹ̀bi kọ́ pààyàn. Akramakallah bó lélẹ́yìí káàtì tó náà lọ́rùn. Sẹ́gbẹ́ tó ń bá sọ pé ẹ ṣe wọ́n lọ àwọn ọ̀fẹ́ ṣe jọ yẹn o, tó wọn ló ní ká ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀rí pé àwọn olùmọ̀ wọn máa kiri wọ́ọ̀d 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 wọ́ọ̀d, wọ́n máa pàkíyèsí àwọn aláàrẹ̀. Kò síbi tí olùmọ̀ ẹ̀sìn ọ̀wọ̀. Àmọ́ ti Nàìjíríà ẹ bá ní ẹ ẹyẹ kẹ́ ẹ ní àwọn sọ́ọ̀tì náà tún dìde, wọ́n máa kọrin màánú, wọ́n máa kọrin dání, gbogbo ariwo tún kọ́ síbítù, wọ́n máa fẹsẹ̀ jálẹ̀. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ kọ́dà gan lọ́sibítù mi del ẹsẹ̀ nítorí bani lọ́kànjẹ́, wọ́n gbà fáwọn ará sọ́ọ̀tì, wọ́n máa sọ aláàrẹ̀ ní bẹ́ẹ̀dì sí bẹ́ẹ̀dì ní bẹ́ẹ̀dì sí bẹ́ẹ̀dì, wọ́n máa ṣe wàásù fún wa. Kọ́dà àwọn tó lè máa kó kókó gba Jésù nù gbèsè ayé rẹ̀ lẹ́ni tí ń kú lọ. Wọ́n tún máa ṣàdúrà, wọn náà tún máa sàmì lórúkọ Jésù. Mùsùlùmí fa lẹ́yìn rẹ̀ mùsùlùmí náà bá dé pé tọ̀ àwa bẹ àwọn aláàárẹ̀ yìí wò, afẹ́ fún wọn lẹ́sùn ká tó ṣàdúrà. Wọ́n ní no no, kò sáyè rẹ̀, kò sáyè, kò sí sáyè rẹ̀. Nàìjíríà síbẹ̀ lọ́wọ́ àfún gbogbo èèyàn ní orí yín dàrú. Ókè ẹ fẹ́ sọ gbogbo adọ́mọlẹ́yìn Pọ́ọ̀lù. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Àwọn máa ń fẹ́ kí gbogbo èèyàn ó di waddu law takfuruna kama kafaru fatakununa sawaa. Ohun wọn kẹ́yìn náà di kèfèrí máa ń ṣe jẹ́ kèfèrí kẹ́ lè bá a dọ́gba. Torí ẹlẹ́rìí nọ́ọ̀sì mi tó bá ti rí mùsùlùmí tó wá sínú ọ̀sìpìtù, inú ó ti máa bí bí ẹni tó da yèrè pèsè la. Ìwọ ní ṣebí ìgbà tó rí àwọn máa bá ọ̀rọ̀ tó ń bá láàárẹ̀ sọ̀lọ̀ ni. Bàbá kọ̀sáyè rẹ̀, ìwé tó ní kọ̀sáyè rẹ̀ ọgbọ́dọ̀ mú afúnmi àjẹmí máa gbá etí ẹ̀. Tẹ̀mùkára rẹ̀ ó balẹ̀. Bóòlù àwọn tí ń ṣe lẹ́tọ̀ọ̀sì tí wọ́n lẹ́tọ̀ọ̀sì. Ebi Nàìjíríà kan náà lájọ wa. Ẹ fẹ́ sọ gbogbo alọ́ dọmọlẹ́yìn ṣètọ́ni. Lẹ́yìn náà síìtù jọba ó sì wá di ti ṣọ́ọ̀ṣì. Ẹbí wọn ti kọ́ lẹ́wọ̀n pé kúrọ́ọ̀sì náà wọ́n kúkú yá sí. Sọ àwọn alẹ́lẹ́ ẹni plọ́ọ̀sì ni plọ́ọ̀sì ni àbí kúrọ́ọ̀sì. Kí làwọn náà ń pè é lọ́dọ̀ àwọn tí ń tọ́jú àwọn èèyàn bíi tí wàhálà bá ti ṣẹlẹ̀ rẹ́ẹ̀d. Adúpẹ́ fọlọ́. Tábà ní ọ̀dà ẹni gbogbo èèyàn lè ṣẹ̀sìn tó bá wù fá ní Nàìjíríà. Wọ́n lè jẹ́ káwọn náà ya kírísítẹ́ǹtì sí tó ń ti pé kì í sáàmù Islam. Àmọ́ àwọn Lárúbáwá àwọn máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí pé ńgbà tó láwọn Red Cross, àwọn Lárúbáwá ní Red Crescent. Òbí ẹnìkan dáa tó gbé Red Cross sílùú wọn. Nígbà táwọn kẹ́sìn wọn kún. Ìfẹ́ lómi ni wọ́n wọ amọ́síláṣí nìsín pẹ̀lú ẹ̀wù tán ya cross sí abẹ́yìn orí. Gbogbo jẹ́gísí tẹ̀ máa wọ̀ ẹ̀yìn orí cross láyà rẹ̀. Tẹ̀ bá yẹ wò kó sí tata ní jẹ́gísí àwọn bọ́ọ̀lù tẹ̀ máa wọ̀ cross mẹ́mẹ́. Àwọn oníkàwọ́ ọmọ kẹsìn bọ́nú dáǹsì gbogbo olóyìnbó kò sí èsì òkè ṣọ́ọ̀ṣì bọ́nú ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn ni pé Islam òní wọ́n ń kórìíra. Wọ́n wá rọ generalize lọ́rọ̀ pẹ́sìn. Rídìí ẹlẹ́ jama á rí i pé ní ìsìtẹ́ yẹn bá fẹ́ ṣe nọ́ọ̀sì náà ọgbọ́dọ̀ sí ìdílé àbí ọgbọ́dọ̀ sí ìdílé Nigerian level yóò sí ìdílé náà. Yóò wọ sọjá ń pé Onótùn wa fẹ́ jókòó yóò tún máa kàtà pọ̀. Yóò tún kí ló ń bò dédé rìn mọ́tò. Nítorí pé tí nǹkan kan bá ń bẹ̀ ń bẹ̀ tó lẹ́tọ̀ọ́ sá ti bò sígbà yìí wà láàrọ̀. Àbẹ́rẹ́ gẹ́tì ẹ̀ ha àdánwò máa bá àwọn èèyàn wọn nítorí tó bá wọṣọ tí ó bo ara rẹ̀ kò ní lè tọ́jú ara rẹ̀ fa. Gẹ́gẹ́ bí ọlọ́pàá ní tó bá dárún gbàtí kò ní lè mólè fa. Bẹ́ẹ̀ náà ní sọ́jà tó bá dárún gbàtí kò ní lè yìnbọn fa. La ilaha illallah. Gbogbo anti Islam, anti Islam, anti Islam, so that mùsùlùmí ò fi sá fún gbogbo nǹkan. Àìjẹ́ bẹ́ẹ̀ ó sì máa jẹ́ mùsùlùmí ló kọ́ lásán. Wọn láwọn bá àwọn èèyàn débi kan bì. Wọ́n ń ṣe kọjú òyìnbó kan tó gbélé wọn lọ́wọ́. Alẹ́ yẹn rí sẹ́ níbì kan ní kí ṣe pé ó tún fẹ́ ṣe sọ́jà bá. Èsì kọ́ fẹ́ ṣe sọ́jà bá. Wọ́n ní ọkàn máa ka oògùn fún àwọn èèyàn nínú àwọn fámásìsì yọ máa kó oògùn fáwọn èèyàn. Wọ́n ti wá ṣe interview fún lẹ́kọ̀ọ́ mẹ́rin. Wọ́n ti ṣe interview fún Ọlọ́run wá dé wọ́n rí rògbòn rẹ̀. Sẹ́wọ̀n kí tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan kí fọ́ àwọn èèyàn lójú. Onírùngbọ̀n sì pọ̀. Wọn wá fura kó nírùngbọ̀n. À mo ní sẹ́yìn parí ìdánwò ní wàhálà ìwọ̀n fura. Ọwọ́ àti wọn á ní kó gba appointment letter. Njọ́ tó wá dé mi wọn á ní ah no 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 ẹni láti trim ẹ. Síbẹ̀ ṣe wá lánàá náà ni ó ní bí mo ṣe wá náà nù. So kò pé mẹ́sẹ̀ dánwò ọwọ́ á pè nǹkan gbọ́dọ̀ ṣiṣẹ́ àbá wọn bá bẹ̀rẹ̀ sí fà. Ọwọ́ àti tí kò give up mọ́lọ́lọ́ má jẹ́. Don't give up, don't give down. Ẹ̀tọ́ rẹ ni. Gbogbo mi tẹ́ bá jọ pàdé ẹjọ́ pàdé bẹ́ẹ̀. Wọ́n akóògùn wọ́n ní irùngbọ̀n rẹ lè gbọ̀n sínú ògùn. Ah wàláhì musibat musibat. Torí ẹ gbọ́dọ̀ mọ ọ̀tá yín lọ́tá yín o. Àwọn ọ̀fẹ́ kí Islam wà, wàláhì ọ̀fẹ́ kí Islam wà. Ní ìsìnbí mọ́sálásí ni ọ̀pọ̀lọpọ̀ ó ti kókó ládùúgbò ní ìsìn torí mọ́sálásí. Torí ká sọ Allahu akbar Allahu akbar mùsíbà ní fáwọn. Àwọn òsì ní díẹ̀ sùn lóru. Wọn làwọn ti sọjí alágbára. Abẹ́rẹ́ rí bẹ́ẹ̀ ìsọjí tó lẹ́tí irọ́ lásán. Tó àwọn òní díẹ̀ sùn ọwọ́ ọ̀sẹ̀ tí mẹ́ta sẹ́yìn òkú sọ láti ẹ̀ ti dára. Waddu law takfuruna kama kafaru fatakununa sawa. Ó wù wọn kẹ́yìn náà ti káfíìrì báwọn ti jẹ́ kèfèrí kẹ́yìn bá àjọdọ́gba nù náà Jahannam. Torí ọ̀dọ̀ wa ká mójútó Islam wa. Ẹ gbọ́dọ̀ wá máa gbèlú yín, ẹ gbọ́dọ̀ máa gbórílẹ̀-èdè yìí bí ẹni tó wá yọ̀lù gbé, bí ẹni tó wá yálù gbé. Mo rò pé yé wa. Ẹ̀hẹ́n, torí pé wọ́n ní ju ẹ̀jọ́ lọ ìyá ní kò jẹ ní. Ẹ̀yin náà tọrọ ẹ̀tọ́ yín. Kò sì nídìí ká ẹ jólé, kò nídìí ká ẹ jó mọ́tò, kò nídìí ká ẹ bá nǹkan jẹ́. Ẹ tọrọ ẹ̀tọ́ yín lọ́nà tọ́tọ́. Àbí òye wa? Àwọn òsè lẹ́tọ̀ gbogbo bíi sẹ́yìn ní ìsinyìí báyìí àárín mùsùlùmí bẹ̀. Kí ló dé tí mùsùlùmí ò fi gbọdọ̀ rí sẹ́ńbẹ̀? Níṣẹ́ àwọn public schools wọ́n gba mùsùlùmí síbẹ̀ náà. Kí ló dé? Especially lọ́yọ̀ state yìí, ẹsẹ̀ wọn mùsùlùmí tẹ̀. Ẹnìkan fọ ọmọ rẹ̀ sí skul kan bẹ̀ yẹn, ọmọ wa borí lọ, wọn bá yọ ìborí lórí ọmọ, wọn fẹ́ gbé akatakítí ẹ̀sìn dénú. Ah, ewu lakatakítí ẹ̀sìn? Àwọn ọmọ tó fi kúrọ́ọ̀sì sọ́rùn kò burú fa, eléyìí ẹ̀ akatakítí ẹ̀sìn. So wọn wá ní, ó sì wá ní kí ni kó wọn sọ ma, ó ti pẹ́ tí Ọ̀yọ́ state government fún àwọn èèyàn láǹfààní pé wọ́n lè borí, kò nídìí ká ẹ máa ti ráyọ̀. Ó ti pẹ́ nínú gbogbo bí gọ́ọ̀mẹ̀ntì bá tiẹ̀ ń sa ìdá tí ò tiẹ̀ dá, yóò ní dáadáa kan tó ṣe náà nínú dáadáa gọ́ọ̀mẹ̀ntì yìí nù. Ó ti ṣe léyìn, ó sì rí ṣe. Ẹ̀rí gbogbo public school tọ́mọ bá fẹ́ borí ó lè borí. Sọ̀ńtò fi hàn náà ni pé àwọn mùsùlùmí nǹkan kan ní ọ̀fẹ́rẹ́ sí wọn. Sèbẹ́yìn náà lẹ́yìn pé kọ́ ọmọ ọmọ borí, torí tó bá borí kò ní mọ̀wé sá. So nísìn nírú Ògbómọ̀ṣọ́ yìí, àwọn ní àǹfààní tí ìjọba fún àwọn mùsùlùmí pé wọ́n lè borí, àwọn ò tí ì rí ta wọn. Ẹ gbọ́rọ̀ ńgbọ́ jẹ́ pé ẹ̀yin korí bọ́ lẹ́nu, ẹsẹ̀ ẹ̀yin òkè lọ́wà. Gbogbo Ọ̀yọ́ ṣèdí mà, ebi làwọn ò ti mà, wọ́n lámú Jésù làwọn. Wọ́n wá ń sọ fún bàbá ọmọ pé kò burú kó borí o, àmọ́ tó bá ti dẹnu géètì sùkúù yọ yọ sínú báàgì rẹ̀. Kí ló dé? Wọ́n ní yọ yọ borí yẹn sínú báàgì rẹ̀ torí pé àǹfààní tíjọba fún àwọn mùsùlùmí àwọn ò tí gbọ́n parí. Ẹ dákun ẹ gbọ́rọ̀. Ẹbí wọn kọ́ títí tá a bá jẹ́ 15 bẹ́ẹ̀ ẹ ní rí mùsùlùmí kan bẹ́ẹ̀.
Mùsùlùmí kan náà tó bá wá wà ń bẹ yọjọ lọ́bẹ̀ yíyọ. Tó ní o ti dirun wọn irú ròǹbòrùn. Tó ní ọmọ pé ẹ káwọn ọmọ díjú ẹ díjú wọn fẹ́ gbàdúrà. Ẹgbẹ́rú àwọn Yorùbá yẹn àtàwọn àṣẹṣí yẹn. A'udhu billahi minash shaitani rajim. Ìdínú ìyà ń jẹ Islam gán nítorí pé ẹ má bẹ́ẹ̀ sì tọrọ ẹ̀tọ́ yín. Ojú làwọn èèyàn wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè wẹ́tọ̀ wọn. Tọ́mátì ní àwọn fi sípàdé PTA káwọn èèyàn wá dìbẹ́tì rẹ̀ sẹ́yìn ọ̀sọ̀rọ̀ ọjọ́ náà. Ẹ̀yin tẹ́ lọ́mọ ń bẹ̀ wọ́n mọ̀ kọ́ mọ̀jẹ̀ pẹ́nu mi wọ́n ti gbọ́. Ẹ ò ṣe ń dákẹ́, wọ́n láyé dákẹ́ á ti sọ yóò bá lẹ irọ́ lásán, ìyẹn ó sì máa jẹ yín. Tẹ́lẹ̀ Ìjẹ́bù ti ṣe jẹ́? A àwùjọ kárí láì wọ́n ní kí sánmà kọ́ dàpọ̀ mọ́lẹ̀ lónìí, wọn ò bí ẹnìkan dá tó ìkókọ́ mọ́ ọ yọ bò gbogbo wọn ó ti gun lọ léèwé mi pé ẹ̀yin ọmọ ẹ máa wọlé pẹ̀lú bòní. Ẹ máa bàbá Yorùbá lẹ tó Ọlọ́run sọ àná inṣàlá ẹ ti ń tẹ̀sí díẹ̀ díẹ̀ náà. Ọlọ́run bá wa tún ṣe jálẹ̀, Ọlọ́run bá kọ́ ràn wá lọ́wọ́, ọba wa tún lù wá ṣe, ọba wa tún pínlẹ̀ wá ṣe, ọba wa tún orílẹ̀-èdè wa ṣe, kó tún lé oníkálukú wa ṣe, kó ràn wá lọ́wọ́ láti máa mójú tẹ́sìn rẹ̀ bí ti ṣe ń fẹ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.